Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọ̀rọ̀ mi sọ̀rọ̀ ògo.
Sáré wá wo ìtọ́nà ògo, ayin. Ògo, ògo, ògo Olúwa ni ògo tó ní. Ọmọ ìyá mi já ìtọ̀nà tó tọ̀nà ògo wa. Yé pàyìpà kò séèyàn tó máa lóhùn. Ẹ̀ka tún sọ kò séèyàn tó máa lóhùn mo small doctor. Bàbá rẹ̀ ni tó bá lóhùn òṣojú bá. Ẹ̀yẹ fi sílẹ̀ bóyá oníyàn ò jáde rí. Àfàìmọ̀ bóyá inú wo lẹ̀ lóhùn. Òjò máa yé lórí rẹ̀ láti rògo.
Ìgbà tí mo wà lọ́mọdé. Small. Ìgbà tí mo wà lọ́mọdé. Tí mo bá ń ṣeré. Ọmọdé ń gbàjọ. Tí mo bá ń ṣeré. Àgbààgbà ń gbàjọ. Tí mo bá ń ṣeré. Small doctor. Wọ́n lọ ṣùpá olóhùn wa rò kọrin fún wa kájọ. Wọ́n lọ ṣùpá olóhùn wa rò kọrin fún wa kájọ. Thank you. Kò ṣe ìbá wa lóde Òṣùpá Sáyídì. Òṣùpá Sáyídì. Òṣùpá Sáyídì. Òṣùpá Sáyídì. If I go play my Fuji style, you go say they like it. Fuji beats. Òtítì gbogbo ti gbó. Òtítì gbogbo ti gbó.
Òtítì gbogbo ti gbó. Ìlẹ̀kẹ̀ tó bá ti já. Ìlẹ̀kẹ̀ tó bá ti já.
Àwọn December, àwọn December, eriwo go. Àwọn December, àwọn December, eriwo go.
Àyàwó January dà. Àyíká bí January dà. Igbo kwenu. Igbo kwenu. Igbo kwenu. Ẹ̀yin ọmọ January, ọmọ January, èmi ẹ̀yin ọmọ January, ọmọ January, èmi ẹ̀kọ́. Ọmọ December, ọmọ December, ọmọ December, ọmọ December, ọmọ December, ọmọ December, èmi ọmọ December, ọmọ December. Mo fẹ́ kẹ́rọ mi lórí ìtú orin kan, orin yẹn ìgbà ni mo sọ sàn dání mo ṣe orin yẹn lẹ́gbọ́n pé ọmọ tí gbá tẹ́jú sí kànga kò lè ṣeré.
Omi ló lọ. Kò lè ṣeré. Ìgbà kẹrò kò ti jì sí kànga. Kò lè ṣeré. Omi ló lọ kó wá. Kò lè ṣeré. Ìpàdé kànga ó tún mú wá bàbá. Kò lè ṣeré.
Pátápátá pátápátá pátápátá. Sẹ́rí sẹ́rí mi yẹn, I fuck a lot with phonetic sounds. Sẹ́rí nínú orin yẹn bàbá ò sọ pé water. Ìgbádé kànga ó tún bu wọ́ọ̀rà bọ̀. Kò lè ṣeré.
Mo tún ní. Ìgbàdé kànga ó tún mú wọ́n àbọ̀.
Bàbá ti lọ UK sínsìn láti sínsìn. Ẹ kẹ́mi dúró sí Yankee, àyẹ̀dẹ̀ dúró sí Canada. Ìgbádé kànga ó tún bu wọ́ọ̀rà bọ̀.
Bóyá má ṣe jẹ́ kọ́tà mi bàrà wọ̀ mi jẹ́. Àjọ wọ́n jẹ́ kí n lò ra wọ̀ mi jẹ́. What a we can work because of wetin dem go chop. There was some people fall, make dem dey on top. I'm begging you, Baba God. Má ṣe jẹ́ kọ́tà mi bàrà wọ̀ mi jẹ́. Má ṣe jẹ́ kọ́tà mi bàrà wọ̀ mi jẹ́. Bàbá jọ̀wọ́ jẹ́ kí n lò ra wọ̀ mi pẹ́. Wọ́n say we can go because of wetin dem go chop. There was some people fall, make dem dey on top. I'm begging you, Baba God. Small, I want to tell you my story. I want to tell you my story. But my childhood, childhood, but my childhood. Mama said make I be lawyer, lawyer. I said make I be lawyer. I said make I be soldier, soldier. I said I go fit
Ilé bàbá òṣèlú ológo. Bàbá ológo. Bàbá ológo. Ọmọ bẹ̀ta ọmọ ológo. Ológo. Mo ti rántí kan. I remember when I was so
It was so fine and small. I remember when I was nobody. I never thought I'd be somebody. I remember when I was nobody. When the going was so fine tough. I remember when I was nobody. I never thought I'd be somebody. I was crying, I had no shoes. I was crying, I had no shoes. Not until I saw someone legs. Not until I saw someone legs. I was crying, I had no shoes. I remember
when I was nobody.
When the going was so far.
Bàtà yìí bàbá kórè dé.
I remember when I was nobody. I never thought I'd be somebody.
Bàbá fẹ́rẹ̀ ìdí mi. Ṣé mo pe àwọn ìsà àwọn legend tipẹ́tipẹ́ ṣé kìtọ̀ ẹni tó bá bí àwọn lè láti àwọn kékeré tipẹ́tipẹ́ látàgége tí mo fi lọ sóṣòdì látọ̀ under bridge 36 kìnìún tí mo fi lọ sí sọ̀dá lọ sẹ́kọ̀ọ́ lọ́dọ̀ àwọn pólì àwọn eléyìí àti gbọ́ wọn pa ó níbi tí bàbá ti máa lọ ṣeré ní sùúrù lérè mo ti gbàgbé orúkọ bẹ̀ yẹn ní ráńpà mi I don't forget that side that time àwọn máa ń ṣe òkè àwọn ayége ẹbí rẹ̀ àwọn bẹ̀ wà wá fún yá jùlọ. Pàrárárárá tí wọ́n ní adáàdì ìwé ìbá wa choose music. Ọmọ wọn sọ pé bàbá tẹ bá ti dàgbà oṣù bá máa jẹrà. Àwọn kìíní kan tó máa sọ ni wọn kì í sọ pé bàbá ìlú ìkànnà ni bàbá ìkànnà ló máa fi sọ. Bàbá tẹ bá ti yá. Sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rí ó tún ní ìgbà kan tí mo wà lóṣòdì. Wọ́n sọ pé bàbá fẹ́ kọrin nínú àdúgbò mi. Bàbá fẹ́ ṣe orin kálífà àwọn ẹ̀gbọ́n yẹn. No, no, no. No, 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 the carnival ẹ̀ sá òtún kẹ́kẹ́ carnival. Akọ̀tún wá láti Òṣòdì. Àwọn ságége pé a fẹ́ wo Òṣùpá Sáyìdì. Bàbá akọrin kan, ẹ̀gbọ́n mi yìí kòkòrò wọ́n gbé orin kan gbà yẹn, wọ́n ní àti lọ́gbọ́ rápàdì yóò kí i tó ẹnu dá.
Kò sáyẹ̀ tó lè fò bí ojú. Ẹnu lẹ́bọ̀. Kò síbi tó jìnnà bí inú. Ẹnu lẹ́bọ̀. Ẹnu pápá mi bí bàbá rẹ̀. Ó ní ẹnu pápá mi bí bàbá rẹ̀. Ẹnu pápá mi bí bàbá rẹ̀. Bàbá tí mo wí yẹn mà lọ́rẹ́ ní. Ó ní tí bá tún bàbá fi rẹ̀. Ẹ̀dìyẹ mélòó kún adẹ̀ tún pọ̀. Tí bá ní ẹkún yàtọ̀ àtọ́kùnrin kò sí lọ́wọ́. Bọ́lá lọ́wọ́ yóò bá a lẹ́nu. Máa ṣe mọ́mọ́. Orúkọ fáyọ̀wọ́ kó o sẹ́mi. Báyọ̀jì sí. Máa bọ́ sí bí bàṣẹ wo lójú pa. Lẹ́yìn bá fọ́, lẹ́yìn bá pọ̀ mí ní bàbá rẹ̀.
Pàrárárárá. Ó ti nígbà kan tí bàbá wa kọrin lágége. Elégbè ẹ sì máa pawó ẹ má wọrí. Ẹ̀wọ̀n ẹ̀ tí máa dárúkọ àwọn èèyàn. Fárúkù kọ́.
Ìgbà tí wọ́n lé ti yè, wọ́n sọ báyìí.
Bóyá kò sáà tí lè orídà, kò sáà tí lè orídà, kò sáà tí lè orídà, kò sáà tí lè orídà. Tó bá ti ń dùn wọ́n lọ́lọ́dẹ, ìjà tí wọ́n lọ tútù. Small, e no be food, e no be fufu. And the family lawyer, e no be fufu. Sani dùgbàrà, kò sí gara rárá, sani dùgbàrà, kò sí gara rárá. Oya, mọ́mí mi dáàdì mi, brother mi, sister mi, this be the ginger mi, see me see trouble, can see my what I'm feeling. Sani dùgbàrà, kò sí gara rárá, sani dùgbàrà, kò sí gara rárá. This is serious. The matter's getting hot. This man is serious. Àwọn ilé ọdún ọjà various. Some are genius, some are generous, some are innocent. But I'm not into the virus. Sani dùgbàrà. Kò sí gara rárá. Ó yẹ tí mo bẹ̀rẹ̀ kọ́ ní bàbá choose music. Tí mo bẹ̀rẹ̀ kọ́ ní bàbá choose music. Ọba wa kásá lóṣù bàbá náírà. Ọba wa kásá lóṣù bàbá. Ẹja délé kan tó bára wí. Olúfimọ́ ni mí, Olúfimọ́ nìyẹn. Aṣọ sùúrù Olúfimọ́ sólúfimọ́ ọdún ní. Bàbá fọmọ kan láyè láti wọ́n ṣe kìkì lágbo wa. Lọ́dún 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 kìlàkìlà lágbo wa.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.